Dr. Megida, happy birthday, ẹ kú ọdún. Dr. Samson, mo bá ẹ yọ̀, congratulations. Akànní Bookshop ló rán mi sí ẹ wípé nkí ẹ. Ọládégòkè a ò ní wá ẹ tì láàrin wa.
Dr. Megida, happy birthday, ẹ kú ọdún. Dr. Samson, mo bá ẹ yọ̀, congratulations. Akànní Bookshop ló rán mi sí ẹ wípé kí ẹ. Ọládégòkè a ò ní wá ẹ tì láàrin wa.
Adéwálé, mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́. Adégòkè, happy birthday, congratulations o. President Megida Foundation ló gbòmọ̀sọ. Bàbá onínúure yìí gbọdún ọdún kan ni.
Dr. Megida, happy birthday, ẹ kú ọdún. Dr. Samson, mo bá ẹ yọ̀, congratulations. Akànní Bookshop ló rán mi sí ẹ wípé kí ẹ. Ọládégòkè a ò ní wá ẹ tì láàrin wa.
Megida tó ṣoore fàlejò tó ṣe fónílé.
Samson ṣoore fàlejò, ó ṣe fónílé.
Megida, gbogbo ẹni tó bẹ́ kún délé rẹ̀, ẹ̀rín náà rí jáde.
Samson ṣoore fàlejò, ó ṣe fónílé.
President Megida Foundation tó kárí ayé.
Samson ṣoore fàlejò, ó ṣe fónílé.
President Megida Group l'Ógbómọ̀ṣọ́, ó kú oríire.
Samson ṣoore fàlejò, ó ṣe fónílé.
Megida o, kò mà níjà ṣe mọ́ o, kò níjà ṣe mọ́ o wa, kò níjà ṣe mọ́ o, Adéwálé o, kò níjà ṣe mọ́ o, àbẹ́tẹ̀ ọ̀tẹ́ yìí o, kò níjà ṣe mọ́.
Oníjà ṣe mọ́ òye. Oníjà ṣe mọ́ o, abẹ́tẹ̀ ọ̀tẹ̀ yìí oko níjà ṣe mọ́.
Dr. Megida, okú ọdún, okú yẹdún o, ọdún ayọ̀ lọ́mọ ṣe. Adégòkè mi Samson Adéwálé. Happy, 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 happy birthday to you o. Mọ̀mọ́ bẹ́ẹ̀ dúpẹ́ fọlọ́hún ọba. Mo tún bẹ́ẹ̀ dúpẹ́ forí àkàrà orí o. Tọ́ka tiẹ̀ sí rere tó tún jẹ́ kọ́ ọ̀rọ̀ dùn tuntun. Agbára kọ́, ìmọ̀ ènìyàn kọ́ o. Ọlọ́run ọba ní bá ní ṣe o. Dr. Samson mi Adéwálé Adégòkè mi Megida o. Director of Finance, Federal Medical Center. President Megida Foundation tó kárí ayé o. President Megida Group nílùú Ògbómọ̀ṣọ́ lé nílẹ̀ Ajílété o. Happy, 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 happy birthday to you o. Bá mi ọlọ́mọ lápẹ̀rẹ̀ ní ìkẹ́ ẹ̀kú ọdún o. Bàbá ọlọ́mọ púpọ̀. Ọ̀túnba Àlàó Akálà mi Christopher. Ọmọ akéèkú yá yọ̀kọ̀tọ̀ níkun àpòyọ. Àlàó Akálà ní ìkẹ́ ẹ̀kú ọdún. Àmọ̀ wá kí ẹ̀kú ọdún tuntun lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá Megida Group Ológbòmọ̀ṣọ́ lé. Dr. Ládẹ̀jọ Àkànní mi, aláṣẹ Àkànní Bookshop, ló kó mi síta bí ọmọ ọjọ́ 8 wípé kí n wá kí ẹ̀kú ọdún tuntun. Chief Ajagunà tó gbọmọ̀ṣọ́ lé lóní kí n kí ẹ lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá. Bíi bá mi Bọ́lá Adénúsì mi Bọ̀língò, Ẹnjìnìá Dayọ̀ Làwà, bàbá Òṣèlú mi Gbàdámọ́sí, wọn kí ẹ̀kú ọdún tuntun. Ṣẹ́gun Morákìyọ̀, Chief Ajagunà tó gbọmọ̀ṣọ́ lé o, ọmọlọ́fà mọ́jọ. Àkànní mi náà ní kí ẹ̀kú ọdún o. Lórúkọ Prince Felix Àkàndé mi, lórúkọ Prince Dokun Amos mi àti Prince Túndé Ìrọ̀rùn Àgbẹ̀rán ní kí ẹ̀kú ọdún o. Lórúkọ Prince Níran Bẹ́yì Òkú, Mr Isaac mi Òjó pẹ̀lú Samson mi Oyèwọlé Àìná àti Alhaji Fatai Sọfíà mi pẹ̀lú Kábíyèsí Adéwálé Babalọ́yọ̀ ń kí ẹ̀kọ́ ọdún o. Olóyè John Goodman, wọ́n kí ẹ̀kọ́ ọdún o. Bàbá Bíkì mi Ògún Ọ̀ṣun pẹ̀lú Prince Foyè Bọ̀láńtà mi, wọ́n kí ẹ̀kọ́ ọdún o. Àkànní mi, aláṣẹ Àkànní Bookshop, lónìí sí adélé yín lÓgbómọ̀ṣọ́ lé o. Ọmọ ajílété Mègídà mi jógé oró nìyí, ìlú tá a ti jẹ kàkà tó mú kọyan gan. Ògbómọ̀ṣọ́ ni ọmọ àfọ̀gbọ́jà ògbóní bá wọn jà wọn lọ́gbọ́n nu wọn ṣe béèrè lọ́mọ ajílété bólúwa rẹ̀ ṣe. Samson mi Adéwálé mi Adégòkè mi Mègídà, mo ṣe bíbi apẹ̀rẹ̀ sí làápẹ̀ lókè lérin, ibi apọ̀rá sí làápẹ̀ nísàlẹ̀ ọ̀rá o, ibi apẹ̀fọ̀ sí làápẹ̀ nísàlẹ̀ àfọ̀nlé bàbá tó gbé bí ọlọ́mọ. Bàbá yín lọ jagun títí lọ́wọ́ fa kọ́rọ̀ sọ́jà jagun ogun ọ̀dàjàjà kókó wọn l'Ógbómọ̀ṣọ́ lérí. Adẹnu ọkọ̀ asimi lání ọ̀ká nìyí ọmọ alápànira wé mo ṣe kùlù mo ṣe mọ́lẹ̀ lápá o. Mègídà mi èkùlù láṣẹ lápá níṣẹ́gun o. Happy, happy, happy birthday to you o. Onínúure, oníwàre, abínú funfun bíi gbẹ̀mú. Wàá mọ̀ ṣe lógúnlógún, wàá mọ̀ ṣe nígbà nígbà. Ibi gíga ló wà o ní jábọ́ láṣẹ Elédùmarè ọba. Ò ní fojú sunkún àyà, ò ní fojú sunkún ọmọ. Gbogbo ṣẹ́ tó ti fàárọ̀ fọ̀sán kó jọ. Mègídà mi ò ní falẹ̀ lùtà ní gbàǹjo bá ń sàmì àṣẹ. Ǹjẹ́ tó bá dọdún tó ń bọ̀ kájọ wá péjú ṣe. Èmi bá bọ́ ọmọ sọ bẹ́ẹ̀ o. Dr. Samson Adéwálé Adégòkè Mègídà ó ti jẹ́ bẹ́ẹ̀. Mègídà o, ò ní rí kú àyà òye lágbára Ọlọ́run, ò ní rí kú ọmọ wa. Mègídà, wọn ò ní kó bá ẹ òye bàbá tiwa, òde ní kó bá yàn òwa, bó ti wù kó pẹ́ òde nídìí játijàti.
Oníjà ṣe mọ́ òye. Oníjà ṣe mọ́ o, abẹ́tẹ̀ ọ̀tẹ̀ yìí oko níjà ṣe mọ́.